Ọkùnrin, ẹ ti rógó, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ẹ go down low. Gbogbo ọkùnrin, ẹ go down low. Nítorí Àyìnà, ẹ go down low. Àyìnà gangan, go down low. Sinimá ẹ̀rẹ̀, ẹ go down low. Corporate Pictures gbé jáde. Go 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 down low.
Ó yẹ ẹ̀yin bọ̀bọ̀, ẹ go down low. Àìná ti bẹ̀rẹ̀, ó di dandan káwa boys náà bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Go down low dábúlé rú. Wọ́n lóògùn ni ẹgbọ́n sóògùn ni. Ẹ̀yin náà ra sinimá yìí kẹ́ wò ó. Kẹ́ wá sọ bóyá oògùn ló mú gbogbo wọn tí wọ́n fi ń wọṣẹ́ Àìná nìkan lábúlé. Ṣe bẹ́ẹ̀ rọ́dúnládé Adékọ́lá tó fa àdáyọ, ó lòun ṣetán láti pààyàn. Yomi Gold ló ti yá, òun ready láti kú. Mèdèfúnmi Martins ń jẹ́ lọ́sẹ̀. Sinimá titun Go Down Low is another thriller written and produced by Yomi Gold, starring Ọdúnládé Adékọ́lá, Mèdèfúnmi Martins Abiodun, Yomi Gold, Tayo Adeniyi, Jaiye Kuti, Wálé Akóredé Òkúnnù, Ìrètí Ọ̀sáyẹmí, Lọ́ndọ́nà, Tayo Amúkadé Ìjẹ̀bú, Bukola Animasaun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun Go Down Low, subtitled in English, marketed and distributed by President gbogbo marketer olókoòwò Yorùbá film ní Nàìjíríà, Corporate Pictures, Block EU 1220, Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Sinimá titun Go Down Low, eléyìí sensational yàtọ̀. You can't afford to miss it. Buy, watch and be glad you did.
Go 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 down low.